Ní kẹ́kọ̀ọ́ orin ọpẹ́ ẹyọ kan, ẹ má kọ track sí, ẹ má worry, a máa bá yín kọ ẹ̀.
Gbogbo ayé Jésù
Daddy, ẹ máa pé gbogbo àwọn ẹbí yín kó wá bá yín dúpẹ́.
Agbedes, Ekiro, Ekiro, Ìparí tásá, Abato mẹ́ o, Abato mẹ́ o sí kò.
Praise the Lord. Daddy jáde tán ní sẹ́ẹ̀. Ní báyìí, gbogbo èèyàn, ẹ máa bá wọn dúpẹ́. Nígbà tá a bá ní ọpẹ́ wa kò ì tó. Ẹ̀yin mọ́ mi ìsẹ̀yìn lẹ máa kọ́kọ́ dúpẹ́ yẹn, àmọ́ ẹ má jẹ́ kí yẹn, ẹ ṣáà máa tójú ọpẹ́ yìí. Nítorí ojoojúmọ́ làwọn máa dúpẹ́. Àti ìdájí ẹ̀jẹ̀ ká yọ lọ́wọ́.